Látòrí ayélujára, Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Niger, ìyẹn Abdulmalik Sarkindaji, ti wí pé òun ti fagilé ètò láti fi àwọn 100 ọmọ òrukàn fọ́kọ níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé lánàá òde yìí. Ó gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin, ìyẹn Uju Kennedy Ohanenye, pè é lẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Abdulmalik ṣe àlàyé wípé àwọn alákòóso ìbílẹ̀ àti àwọn àlùfáà ló fi ọ̀rọ̀ náà lọ òun láti ṣe agbátẹrù rẹ̀. Ó tẹ̀síwájú wípé òun fẹ́ ṣe é láti ran àwọn ọmọ náà lọ́wọ́ ni, nítorí àwọn ẹbí wọn kò ní ipa láti ṣe ayẹyẹ ìgbéyàwó, tí òun kò sì ní lọ́kàn láti fi ọ̀rọ̀ náà ṣe ìpolongo ìdìbò bí ó tilẹ̀ wù kí ó mọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ní fọ́nrán fídíò ibi tí ó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sì ń jó níbi ayẹyẹ ìfinijoyè tí aṣíwájú ti ìpínlẹ̀ Ẹdẹ èyí tí wọ́n fi jẹ ló ń jà ròhìnròhìn lórí ìtàkùn ayélujára X. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adeleke Adémọ́lá, ló ti ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nípa kíkọrin àti ijó tó ń jó níbi tí wọ́n ti fi jẹ oyè aṣíwájú ti ilẹ̀ Ẹdẹ. Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ máa kí i kú oríire.
Èmi nìkan ló yẹ. Kò lè yé ẹnìkan. Ìdí tí mo fún mi bàbá. Èmi nìkan ló.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé David Adeleke, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Davido, ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí igi àkọ́ṣẹ́ rẹ̀, ìyẹn Ìmàdé Adeleke, kú ayẹyẹ oríkádún bí ó ti pé ọmọ ọdún 9 lánàá òde yìí. Ó sọ bí ó ṣe nífẹ̀ẹ́ ọmọ náà tó lórí ìtàkùn ayélujára rẹ̀, tó sì ṣe ìlérí láti lọ rí láìpẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìdùnnú àti ayọ̀ ló jẹ́ fún àwọn òṣèré tí wọ́n wà níbi tí òṣèré Mercy Johnson ti ń ṣiṣẹ́ bí wọ́n ṣe fojú kan òṣèré àgbà Liz Benson nígbà tí òun náà dé síbi tí Mercy Johnson ti ń ṣiṣẹ́. Wọ́n fi ìdùnnú wọn hàn lẹ́yìn tí ìyá náà sì sọ ọ̀rọ̀. Ó sọ bí inú rẹ̀ ti dùn tó, bẹ́ẹ̀ náà ló sì sọ wípé ìgbà àkọ́kọ́ tóun máa rí àwọn òṣèré kọ̀ọ̀kan tó wà níbẹ̀ nìyẹn.
Nice to see you live in life. I'm seeing all of you in life.
Mama, me, I'm a fan. Oh, I'm a huge fan.
Yes. Oh my God. Let me calm down.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fọwọ́ ẹ̀ sọ̀yà wípé àwọn tí wọn ì tí gbọ́ orin Ọba Aláṣepé èyí tí olórin ẹ̀mí Paul Tomisin kọ wípé kí wọ́n lọ gbọ́, nítorí orin náà máa jẹ́ orin tó máa bùkún ẹ̀mí inú wọn, léyìí tó sì fi díẹ̀ nínú fọ́nrán fídíò náà sórí ìtàkùn ayélujára rẹ̀.
Wá darí mi ó, kó fàṣẹ pẹ́rẹ́ o, ọba aláṣẹ pé.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà adẹ́rìnpòṣónú Ayọ̀ Ajéwọlé, ìyẹn Wòlíì Àgbà, ló ti mọrírì àwọn ọkùnrin tó wà lókè òkun. Ó sọ bí wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun lókè òkun, tó sì gba àwọn ọkùnrin tí wọ́n fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun nímọ̀ràn wípé tí wọ́n bá mọ̀ wípé wọn kì í ṣe akíkanjú ènìyàn, kí wọ́n má dábàá àti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí irúfẹ́ iṣẹ́ tó wà níbẹ̀. Léyìí tó sì ṣàdúrà fún àwọn ọkùnrin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà lókè òkun wípé wọ́n máa kórè oko délé láṣẹ Ọlọ́run Elédùmarè.
If you're not hardworking, ṣáà rọra dúró ẹ̀ sí Nàìjíríà. Mú fọlọ́n bẹ́ẹ̀ sórí ọ̀gá tá ọ̀gá ò ta owó aláàrú àpé Nàìjíríà ló mọ̀ o. Níbí ọ̀gá tá tọ́gá ọba ti ta tiẹ̀ ta.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ òṣèré Ọdúnládé Adékọ́lá ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé fíìmù rẹ̀ Lákàtàbù ń bọ̀ lọ́nà, léyìí tó sì máa jáde sí sinimá ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2024, léyìí tó sì jẹ́ wípé ìyá rẹ̀ wà lára àwọn tí ó ń bá polówó sinimá náà. Ọdúnládé Adékọ́lá ló fi fọ́nrán fídíò ibi tí ìyá rẹ̀ ti wọ aṣọ tí wọ́n kọ orúkọ fíìmù rẹ̀ Lákàtàbù sí, tí ìyá náà sì ń jó tó ń yọ̀.
Bẹ̀bẹ̀ mi ò ro tóró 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 tóró. Èmi kì í ro tóró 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 tóró. Ọ̀rẹ́ mi ò ro tóró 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 tóró.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé.
Látòrí ayélujára. Ọ̀làmídìí Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.